Ẹ káàbọ̀ sórí ìkànnì wa, ẹ̀yin olólùfẹ́ wa. Ṣé dáadáa la bá yín? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ẹlẹ́nu òrófó ni wá, nǹkan tó bẹ̀rẹ̀ sí òfó lélẹ̀, a máa ti ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ kó tó di pa àmúwá sórí ìkànnì fún yín láti gbọ́. Esabod rèé, ó máa fi jáde tán. Ẹ bí mi pé ta ni Esabod ń bá wí? Esabod ń bá Portable wí ni ipe ṣé Portable ṣó lè gbégẹ̀ sáwọn ọmọ Ìbàdàn, pé kọ̀ lẹ́nu bíi tàjàkà. Ẹ wo fídíò wà lẹ́ẹ̀ta máa play fún yín lórí ìkànnì ìlénìí. Tó wáyé pé ìgbà àkọ́kọ́ rèé tó ń darapọ̀ mọ́kàn ní wa, bá a subscribe, kó like, kó comment, kó lè máa jẹ́ àǹfààní content nígbàkúgbà tó bá fi léta fún yín láti gbọ́. Gẹ́gẹ́ bí mo sọ pé fídíò wà lẹ́ẹ̀ta máa play fún ẹ wo Esabod, ó tú pẹ́ẹ́pẹ́ẹ́ ọ̀rọ̀ kalẹ̀. Fídíò ọ̀hún náà rèé, ó yà yín náà, ẹ gbọ́.
Portable, Portable, bọ́ síbí. Orí ẹ̀ máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò tèmi tó ló yẹ kí n ti jáde tiẹ̀. Mo busy ní week gidigidigidi. In between, mo ṣiṣẹ́ mọ́júmọ́ àárọ̀ yìí ni mo tún ti lọ báwọn àbúrò mi lọ́tẹ́ẹ̀lì ṣe gbogbo iṣẹ́ mọ́rúkọ báyìí. Portable, ìwọ tó yẹ kán tà, kán gbé lọ sí Jàǹkàrà, kán gbé lọ sọ́rọ̀ yàn, kán lọ fẹ́ gba ewúrẹ́ mẹ́ẹ̀ẹ́. Aṣọ ò tiẹ̀ lé olè jà. Ìbàdàn ni wọ́n nù lọ́rọ̀ kò ní dá fún yàrá yá àti bàbá alákú bàbá alákú bàbá alákú bàbá tó bí ẹ lọ. Ìbàdàn ni wọ́n nù lọ́rọ̀ gbẹgbẹ́ máa bàdàn tó bá ti wá déèdò, tó bá ti wá déèdò, á máa nà wọ́n. Má lọ sọ bẹ́ẹ̀ pàtí o lẹ́kọ̀ọ́ yẹn gangan. Ìjà gbòòrò àwa olùjú ti ṣé gbogbo wèrè gànàgànà tó bá ń ṣe yẹn pẹ̀lú ìdodo orí burúkú tó gbélé ayé wa, ìdodo tó yẹ kí ẹ ti tàfà láboyún láti kékeré. Ìdodo nílùú òyìnbó àrùn ni wọ́n máa ti rí pọ̀ mọ́ ní ìdodo, wọ́n máa kì í wọlé padà ni. Àrùn ní ìdodo. O lè rọmọ tán bí sílùú òyìnbó kó ní ìdodo. Ṣé anami àkọ́ wọn máa ń pè ní bí ẹni àní ìdodo rẹ̀ àrùn ni. Bó ṣe mi ní ọ kò yẹ kó mọ bọ́ṣọ lọ́rùn. Ìdodo yẹn máa tí n bá ti rí báyìí mo máa ń bì. Ó jẹ́ pé gbogbo nǹkan tí Ọlọ́run dára, gbogbo tọ́lọ́run ṣe ó ní dáradára ni, àmọ́ ọjọ́ tọ́lọ́run wà lẹ́kọ́ ni wọ́n mọ̀ ọ́. Ah, ó máa ugly o. Ṣé Ìbàdàn ló fẹ́ fi ìkanra àwọn ìyàwó tó kù nínú ilé ẹ̀ mọ́? Àwọn arẹwà méjì tó bọ́ lọ́wọ́ ẹ̀. First wife ẹ̀yẹn gan ṣe àṣàbí gan, ṣé àṣàbí simple ẹ̀ ń pè òun ò ní pẹ́ lọ. Ẹ̀rù mà bẹ́ẹ̀ o. Ìjọ tó olóò wá sí Ìbàdàn, ṣó lè fọmọ ẹ ṣépè pé òsì ní Ìbàdàn? Torí mo ṣe research mi, ó wà lótẹ́ẹ̀lì Ìbàdàn, wọ́n ló gbọ́dọ̀ wà. Ó travel lọ Ìbàdàn ní hòtẹ́ẹ̀lì lọ wà, wọ́n ló gbọ́dọ̀ wà. Ìbàdàn àwa mèsì ọgọ́, à ń sọmọ Kòròdú, kódà à ń sọmọ Ẹ̀pẹ́, à ń sọmọ Èkó. Ọlọ́run kan fi ìjà jíjà. Ṣé ẹ rí Ṣèyí Mákindé bó ṣe wà yẹn, ọ̀rọ̀ burúkú ń bẹ lẹ́nu rẹ̀. Ọmọ Ìbàdàn tí ó bá mọ̀ ọ̀rọ̀ sọ ọmọ àlè. Ọ̀rọ̀ burúkú bí àwọn ọ̀rọ̀ burúkú tó bá ju bọ́ǹbù ọ̀rọ̀ fún yín. Ṣé Tajímọ̀bí la sọ ni? Tí Mákindé bá ju bọ́ǹbù ọ̀rọ̀ fún yín, ọ̀rọ̀ sí àfi tó bá jọmọ Ìbàdàn ló máa ní shock absorber láti gbé ọ̀rọ̀ yẹn dúró. Wọ́n ròyìn tó bá ju ọ̀rọ̀ fáwọn staff ẹ̀ báyìí, ìmíì ní òun wọ́n máa admit wọn sí UCH ni. Ìbàdàn tí ó bá mọ̀ ọ̀rọ̀ sọ ọmọ àlè ni. Ló jẹ́ pé tí ẹ bá wo orí social media, ẹ jọ ẹ̀yin àwọn Ìjẹ̀bú, Oǹdó, Àkúrẹ́, Èkìtì, tẹ́ bá ń ṣe comedy, ẹ pèrè ayé lọ́mọ Ìbàdàn. Ọmọ Ìbàdàn ní gbogbo yín máa ń pèrè ayé. Èdè ò lè dùn, èdè yín ò lè dùn títí kẹ́ ẹ̀ mọ́ sọ́jú àwa ti Ìbàdàn. Torí nínú gbogbo ìlú tọ́lọ́run dá, olóríire ní Ìbàdàn. Àwa lọ́lọ́run kọ́kọ́ gbé oríire fún nìbàdàn. First television station Ìbàdàn ni, first hospital Ìbàdàn ni, first university Ìbàdàn ni, the largest in West Africa. Olórí burúkú ẹ, olórí pẹlẹ, olórí pẹlẹ, bórí ẹ ṣe rí pẹlẹbẹ yẹn, àfi bat tó fi ń gbá table tennis, mo bó ṣe rí bat tó fi ń gbá, bórí ẹ ṣe rí nìyẹn. Tó ń bá bí ìyá láyẹ èrè bó ṣe ló ṣe ya tọ́ọ̀gì tó aṣọ tí ẹ máa ń dẹ́rù bá àwọn èèyàn náà. Àṣẹ first attack lóní o ò láró mọ́. Àṣẹ first attack ni tó mọ̀nà yẹn kiri ọ̀yíká Ìbàdàn kí o gbọ́dọ̀ rí wọn lẹ́kọ̀ọ́, kò dẹni dá fún yàrá ìyá ẹ̀.
Èkó gan tó gún bá dé gan, àwọn ọmọ gáréèjì Èkó lè dúró lọ́pì tọmọ Ìbàdàn wa. Àwa máa bọ́ra alẹ́ ní hóhó tóbutóbu làwa máa ń jà. Ògbọ̀n tán níjà gbòòrò níjà Ìbàdàn. Ìbàdàn máa ń gẹṣin lọ kóńkó ní nǹkan ni. Wọ́n máa gẹ̀gbín gẹ̀kára wọn. Ó gbọ́ pé wọ́n gbé Ìbàdàn lọ sí kóòtù rí kó wí ní Ìbàdàn rí. Àfi Ìbàdàn tó yẹ pé àwọn alákọ̀wé ọkùn wa tọ́ wọn Ìbàdàn. Ó lè gbé Ìbàdàn lọ sí kóòtù kó wí ní Ìbàdàn. Aláfi ọ̀rọ̀ bá tiẹ̀ gẹ́. Ìwọ wa ń bú Ìbàdàn. Àyà má kó ẹ wò. Ìwọ ọmọ tó ti dọ́jọ́ okú tó fi ìyá ẹ̀ ṣògùn owó lọ́jọ́ kìnìún àná. Olórí burúkú ọmọ tí ń kú níjọ́ orí pé mo bẹ́ẹ̀ póòsì ẹ̀. Tá a bá rí ẹ̀yin Ìbàdàn lẹ́kọ̀ọ́, tá a bá rí ẹ̀yin lẹ́kọ̀ọ́, a máa nà yín ni. Ah, jẹ́rìí ẹ̀yin ọmọ Ìbàdàn. Òṣùbà yín rè. Òṣùbà rẹ̀ máa rè. Wọ́n sọ fún mi tó máa rí Ìbàdàn, wọ́n máa lù ẹ́ pa. Ìbàdàn tí ò ní POP, àbí ó ti gbàgbé? Ó ti gbàgbé pé the first university Ìbàdàn ni, the first television gbogbo West Africa Ìbàdàn ni, the first hospital UCH Ìbàdàn ni. Ó wò sùnsùn nìbàdàn, wọn ní POP. Ṣé babaláku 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 ìyá ẹ̀, ṣé wọ́n kọ́lé láyé rí? Ṣé wọ́n mọ tó ń pè ní POP pẹ̀lú ilé bọ́ngálò tó kọ́? Ṣé wọ́n mọ tó ń pè ní POP? Kò wá yẹ kó o sá fún wa. Má sọ wípé tá a bá rí ẹ lẹ́kọ̀ọ́, ó lè ti pẹ́ jù tó ń bá bí ìyá láyé ẹ̀ rè. Ọmọ Ọlálọ́mí lọ Ìbàdàn. Ebi kan tí mo jókòó sí Dublin yìí, mò ń pàṣẹ Ìbàdàn gbé lọ́wọ́ Ṣèyí Mákindé ní 3 years ago. Nígbà táwọn kan lọ lé bàbá mi níbodè tán, lọ ya fọ́tò orí fóònù báyìí tó ti ń sọ pé àwọn tó fẹ́ẹ́ délé bàbá rẹ o, àwọn fẹ́ẹ́ délé ẹ́sà bọ́ọ̀dù o. Gbogbo àwọn boys wọ́n ná wọn mọ́tò kúrò mẹ́ Ìbàdàn. Àwọn ọmọ láì dá ìjà gbúrò ní ìjà Ìbàdàn gbádùn lójútì ọláì a ní ojútì. A máa ń fi ọmú wa máa fi ń ṣe àgbékọ́ ni. Tá bá fẹ́ jábà, á ju ọyàn wa, á gbé kóònù bra, á jù sẹ́yìn ni ìkéde tó bá fẹ́ máa gbá ọyàn wa. Ìwọ mú òṣì ọmọ rádaràda yìí, adójútì ni ọmọ Abẹ́òkúta kọ́ ni ẹni. Ìwọ ọmọ tó ń ṣépè fún ní Abẹ́òkúta, ìwọ ọmọ tó wà civilized, ó lajú. Wọ́n mú ẹ kúrò nínú ẹrẹ̀, ẹrẹ̀ ò kúrò lára rẹ̀. Wọ́n mú lọ ìlú òyìnbó, gáréjì kúrò lára ẹ̀. Mo rí tó ń pariwo àáfàá kan, ó ní àáfàá fi owó kọ́ mọ́ṣáláṣí. Kí ló kẹ́ pẹ́ láfa? Ṣé àáfàá ló tún ń ṣiṣẹ́ fún báyìí? Àlọ́ lórí burúkú ọmọ ní iṣẹ́ tó ń gba ẹgbẹ́ ẹ̀rọ. Àáfàá ti ra mọ́tò, kò parí mọ́ṣáláṣí. Tí ò bá parí, òjò bá parí ẹ̀. Tó gbogbo wa ti sọ fún mi pé religion, both Christian and Muslim, they are scams. Kí ló kàn ẹ́, ọmọ òfò, oníwọ̀nranwọ̀nran, onídìí gbígbẹ bí ẹja panla? Ọmọ àlè lọ́mọ Ìbàdàn tó bá fẹ́ ọ, ọmọ òfò lọ́mọ Ìbàdàn tó bá fẹ́ ọ. Wọ́n tó control ìyàwó orí adé lọ́yọ̀ọ́, tó control ẹ̀ tì nílé ayé ẹ̀ tó máa fi kú. Táyé ò bá fẹ́ bàjẹ́, tí ayé ò bá fẹ́ bàjẹ́ pátápátá, tó fẹ́ rí bá ti ṣe mọ́tò ní rọ́nà gbégbá, má ta sí Ìbàdàn mọ́.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu ìyàwó Esabod, ó tú pẹ́ẹ́pẹ́ ọ̀rọ̀ sẹ́yìn náà gbọ́ nǹkan tí ìyàwó Esabod wí. Ẹ wò ó, ẹ káàgó opinion yín ní comment section. Tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ rèé tó ń darapọ̀ mọ́ kọ́ni, bá a subscribe, kó like, kó comment, kó lè máa jẹ́ àǹfààní content nígbàkúgbà tá a bá fi lè ta fún yín láti gbọ́. Àní máa ríra wa jù báyìí lọ. Ó dàbọ̀.